Akẹ́kọ̀ọ́ táwọn ọlọ́pàá yin tajútajú fọ́ lójú ṣàlàyé bí ọlọ́pàá ṣe já a jù sílẹ̀ ní ilé-ìwòsàn. Àwọn ẹbí Aminat Alege, ọmọ ọdún 12 tí agolo afẹ́fẹ́ tajútajú tear gas tí ọlọ́pàá yìn bá lójú tó sì fọ́ ojú náà, ti pariwo fún akọ̀ròyìn BBC Yorùbá ní gbólóhùn lórí ọ̀rọ̀ rẹ̀. Aminat Alege jẹ́ akẹ́kọ̀ọ́ ìpele kẹta girama ní ilé ẹ̀kọ́ girama Adam Yakubu Memorial High School lágbègbè Agége ní ìpínlẹ̀ Èkó. Ilé ẹ̀kọ́ ló sì lọ ní ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2024 níbi tí agolo ìbọn tajútajú ọlọ́pàá ti bà á lójú. Àwọn ilé ẹ̀kọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa máa ń jà ní gbogbo ọjọ́ Ẹtì. Níbi tí mo ti ń lọ tí mo fẹ́ wọ inú mọ́ṣáláṣí pé kí n fi ara mi pamọ́ fún wọn ni àwọn ọlọ́pàá wá yin afẹ́fẹ́ tajútajú sí mi lójú. Aminat ní àwọn ọlọ́pàá náà tí wọ́n wá láti àgọ́ ọlọ́pàá tó wà ní agbègbè Dọ̀pẹ̀mú gbé òun lọ sí àgọ́ wọn. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ pé àwọn akẹ́kọ̀ọ́ kan ló lọ́ọ́ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá pé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan ń jà lágbègbè náà. Èyí ló mú kí wọ́n rán àwọn ọlọ́pàá mẹ́rin láti wáá pa iná rògbòdìyàn tí àwọn akẹ́kọ̀ọ́ náà dá sílẹ̀. Aminat ní nígbà tí a dé ilé-ìwòsàn ilé-epo, mo sùn, àwọn ọlọ́pàá náà wá sá lọ. Sísùn tí ọmọdébìnrin náà sùn ní ilé-ìwòsàn ilé-epo, èyí tí àwọn ọlọ́pàá náà fi sílẹ̀ sí tí wọ́n fi sá lọ, ilé-ìwòsàn ńlá LASUTH ló sì ti jí sáyé padà. Ìyá Aminat ṣàlàyé pẹ̀lú omijé lójú pé nígbàkúùgbà tí òun bá ń wo ojú apá ọ̀tún rẹ̀ tí wọ́n yin tajútajú fọ́, omijé máa ń gba ojú òun, ọkàn òun pẹ̀lú sì gbọgbẹ́, àmọ́ ṣá ní ìdàkejì, bí òun bá tún wo ojú òsì rẹ̀, òun rí arẹwà tí òun fẹ́ rí ní ara ọmọ òun. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.